Ọ̀tún òsì ogun ọkùnrin mẹ́ta. Gbọ̀ǹkà o. Bàbá pẹ̀lẹ́ akọni àfidàlẹ̀ ẹ̀dá araga. Ìwọ lomi tó paná o, ìwọ lòjò tó pòòrùn, ìwọ lahéré tó jẹrí olóko tó jẹrí olóko, ìwọ lálàǹgbá dẹ̀gídẹ̀gí èyí tí ń sọkọ agbọ̀n wèsèwèsè èyí tí ń ta ni o. Gbọ̀ǹkà o, gbọ̀ǹkà o, akọni ọkùnrin, iwájú ogun, ẹ̀yìn ogun, ọ̀tún òsì ogun, ọkùnrin mẹ́ta. Ọkùnrin wàwà wówó àtòfiṣẹ́ ogun rán o, ọkùnrin wòwò wàwà bó o bá dá mi ogun lẹ́nà ó kú bàbá ńlá bàbá ẹni tí ó lọ bá wò. Ìwọ lakin lógun àtòkọjú ogun wọ́n bí sógun ológun, ìwọ gangan lóògùn.
Sọ mọ̀ pé àtòró la dúpẹ́ sí.
Òde bó ṣe ń dé òde gbọ̀ǹkàdé àtòfiṣẹ́ ogun.
Ọ̀ǹgbọ́n tí n bá ní purọ́, sọ mọ̀ pé àwọn bàbá mi jagunjagun ni wọ́n. Olùtádé,
Bàbá.
sọ gbàgbé ọ̀rọ̀ bíi méjì mẹ́ta tí mo sọ fún ọ gbẹ̀yìn?
Wọn ò gbàgbé kankan bẹ́ẹ̀. Gbogbo ohun tẹ́ ẹ sọ fún mi pátápátá, etí inú lè jò ó lò, mi ò fi kankan hárí.
Ọ̀kàì,
Ẹ ní oṣó tó lágbára, àwọn ni wọ́n jẹun nínú gbá ọṣẹ dúdú. Pẹ̀rẹ̀pẹ̀ lásọ àgbàlagbà kò sí tẹ̀ mọ́lẹ̀. Ẹ ní àwọn baba ńlá yín, àwọn ni wọ́n jagun Késárì ní Rómì. Ẹ sì sọ nípa ogun tẹ ẹjà ńlẹ̀ yìí náà tí í ṣe ogun Ìbàrìbá. Ẹ sì sọ ọtún méjì tẹ pa. Tápà pọ̀ lóòótọ́, ẹni tápà pọ̀, ṣùgbọ́n agbára wọn ò ká yín.
ọ̀kàì, wọ́n wà fún ẹ ní kinní kan. Àmúṣagbára ni.
Ẹ máa wo.
Wọ́n mọ̀ sọ pé orí pẹ́ láyé orí pa,
Orí pẹ́ láyé orí pa.
àyà pẹ́ láyé àyà di wàkàkà,
Àyà pẹ́ láyé àyà di wá kàkà.
àtẹ́lẹsẹ̀ pẹ́ láyé
Àtẹlẹsẹ̀ pẹ́ láyé
ó di pẹ́bẹ́ pẹ́bẹ́ pẹ́bẹ́,
ó di pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́.
àtètè dáyé làárí o, àìrí àtètè
Àtètè dáyé láàrí o. Àìrá tètè.
ìfọjọ́ ọlọ́jọ́ lọ.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ọgbọ́n.
Èyí ti ṣe. Bàbá. Kí ló dé? Kí ló dé? Bàbá. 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 Bàbá o! Bàbá! Ah! Oh! Yeah! Ah! Bàbá o! Yeah! Hey! Àṣà ọ̀run ojoojúmọ́ ní ké. Àwòdì ọ̀run ojoojúmọ́ ni wọ́n rà bàbá. Ah! Ah! Bàbá yìí lọ. Oh! Eh?
Bàbá o, bàbá o, irúnmọlẹ̀ afẹlẹjà.
Àwọn ní òkú ọmọ òye.
Àṣẹ, àṣẹ.
Àṣẹ. Bàbá. Àwa ni ẹrú ikú tí ń jagun fún bàbá yín gbà tí bàbá yín wà láyé. A wá láti wá darapọ̀ mọ́ yín láti dẹrú ikú fún yín.
Mo ti gbé apó ogun, mo ti há.
Bàbá. Ẹ má fojú ọ̀lẹ tọ̀lẹ̀ dànù. Ṣẹ́rẹ́ mi tẹ̀ ń wò yìí, èmi ni òkè àtìrìmáwò irúnmọlẹ̀ àfẹlẹ̀jà.
Àgbẹ̀dẹ ni iṣẹ́ mi wà. Ẹnikẹ́ni tó bá fẹ́ mi rí, ẹ bá mi lágbẹ̀dẹ.
Bàbá.
Ha! Ebi dé.
Wo Ebi kankan ò ní pa wá mọ́, àá túnra mú ni.
Bàbá, ẹ káàbọ̀ bàbá.
Ó sòríire.
Jagunjagun lágbẹ̀dẹ.
Bàbá mi ni jagunjagun, àgbẹ̀dẹ lèmi gbé pawó ajé. Èyí ti ṣe.
Gbọ̀ǹkà.
Èmi ṣe gbọ̀ǹkà o, Òdútádé ló kọ mi, gbọ̀ǹkà tí a jẹ́.
Bẹ́ẹ̀ ni, nítorí wípé nílùú yìí ó sì máa joyè gbọ̀ǹkà nípa iṣẹ́ ogun jíjà. Jagunjagun gangan lelédùà ń yàn mọ́ ẹ látòdì ọ̀run. Òun lelédùà kọ́ mọ́ ẹ ló ti fi bímọ lé mọ́, ló fi náwó, tó fi ralẹ̀ mọ́lẹ̀, tó fi kọ́lé mọ́lé, tó fi jẹ́ níyì láwùjọ táyé yóò fi mọ̀ ẹ́ káàkiri. Nítorí wípé Elédùà ó nìkan tó fẹ́ fi ọ́ ṣe lóde ayé fáwọn ọmọ ìdádámọ̀ níbi iṣẹ́ ogun jíjà yìí ló ṣe ní kó wá jagun nílé ayé lóde ayé. Àmọ́ o, àyà ń já bóyá o kú nídìí iṣẹ́ ogun yìí, o ò lè kú o, toró nìkan tẹ́lẹ́dùà ní wá sí láyé nípasẹ̀ ogun jíjà. Jagunjagun níṣẹ́ rẹ o látòdì ọ̀run.
Abájọ, abájọ, kì í ṣe èèyàn lásán.
Gbọ̀ǹkà o, gbọ̀ǹkà o, akọni ọkùnrin, iwájú ogun, ẹ̀yìn ogun, ọ̀tún òsì ogun, ọkùnrin mẹ́ta. Gbọ̀ǹkà o.
Ẹ mà kó àjàyè, ẹ kó àjàṣetẹ̀, ẹ ti kẹ́rù, ẹ ti kẹ́rù, ẹ ti ṣẹ́gun, ẹ ti darí bọ̀ wálé. Ṣé ọmọ nìwọ yìí? Ṣé ọmọ nìwọ yìí? Ó mà ṣe o. Ọ ní àtòró báyìí la fi bí ẹṣin, tí wàrà ń ṣẹṣà la fi bí olólàjù. Ìwọ jọ bàbá tó bí ọlọ́mọ, ìwọ àbí ọmọ òlù, ìwọ kò lè lu aṣọ. Afájẹ tí kọ, ọkọ ò lè wá ọkọ, àwa fún ọ lárúkọ kọ́kọ́ rẹ aṣọ, ọkọ ò aṣọ kankan rẹ. Má ṣe o. Nbí wọ́n ní àrọ́bá ní bàbá àtàn, bí wọn ò bá gbọ́ nǹkan kan, ìwọ ò bá àrọ́bá nípa tèmi yìí ni. Ó mà ṣe o, bí n bá jagun lọ lọ́tún, tí mo jagun lọ sàlùsì, tí erukuru ẹ̀ tún sọ lálá lójú òfurufú, kò sí bàbá ńlá kó ẹni tí gbóná gbéná wojú ẹkùn. Bí mo bá jà síwájú mo ṣẹ́gun ni, bí mo jà sẹ́yìn mo ṣẹ́gun ni, kí wàá ń tiẹ̀? Ṣé ìwọ ètò fẹ̀yìn lẹ̀ fún? Ṣé bí orí a máa wú, orí a máa wú ńgbà tá a bá ń gbọ́ ohun tí bàbá ẹni bá ṣe, yín tá a bá ti gbọ́ nípa bàbá ẹni, òun ní gbéni láyà sókè táwa náà fi sọ pé èmi náà fẹ́ dàkọ́ ni. Orí tiẹ̀ wú ni, sórí tiẹ̀ wú. Ó má ṣe o.
Àrò bàbá, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Ó má ṣe o.
Orí adé, ọmọba.
Ẹ kí wọn kẹ́ ẹ̀yìn wọn. Àwọn tí wọ́n lọ sójú ogun tí wọ́n dé, tí wọ́n kẹ́rù, tí wọ́n kẹ́rù. Ńgbà tí wọ́n ja àjàṣẹ́gun tán, wọn ò lè gbójú lé wọlé mọ́. Ẹ̀yìn kùlé làwọn ń gbà wọlé, wọ́n ń fara pẹ́ gànà kiri ni. Àbọ̀dé ogun tí wọ́n nú o.
Ẹ̀yin kábíyèsí, ẹ fi èdè nù, ẹ fi èdè gbogbo ara, má já torí dídùn fún ká ọ̀rá dé ikùn. Bàbá wa díjú tàbàtà mọ́lẹ̀ yóò bá ń láṣọ jẹ́. Kábíyèsí, ìmọ̀ràn tó wù mí ká gbọmọ yìí, ká múrọ̀ ọ̀fà, ká rèé fòjé hàn án, ká tún kọ́ bí wọ́n ti jagun. Kábíyèsí, má já fìyí tá dànù.
N ò lára àṣedànù mọ́. Balógun, kí mo wí? Mo ní n ò ní ara àṣedànù mọ́. Ṣé wé ni n ò kọ́ ni? Àbẹ́pọ̀ ni n ò fi mọ́. Kí ló ń bẹ lóògùn ní ká jagun ká ṣẹ́gun n ò fi hàn. Ìwọ balógun fún alára tiẹ̀.
Ìgbà mélòó, àkàìmọye ìgbà ló ti mú eléyìí tó lọ rè kọ́ bí wọ́n ṣe ń na ìbọn lójú ogun, bí wọ́n ṣe ń kí àyà lójú ìjà, bí wọ́n ṣe ń pe ọta àtẹ̀tù, bí wọ́n ṣe ń pe kánmọ́ lọ́jọ́ ogun bá le. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀dá ó joyè ọ̀gẹ̀dẹ̀ tí ò ní rònú tó ṣe pé lọ́jọ́ tó bá so èso tiẹ̀ ní gbọ́jọ́ kú. Bá ó mà ṣe o. Nígbà tẹ́mi kìíní ìjagun, èmi ọkùnrin rọ̀gbọ̀dọ̀ abara kékeré àyájọ́ ọmọ máṣá ajagijagun, ọmọ òpónà ọjà lẹ́kan, ọmọ kájà kárọ̀ létí lakọ́, ọmọ yẹ̀dá ògùn àbàṣẹ́jì rọ̀jò lókè àjà. Kò burú wo ọwọ́ rẹ̀ ti ń kàn mí, ooru mi lásán lè pa ọ́ dànù.
Ẹ̀yin kábíyèsí, ẹ sì já padà rèé kọ́ bí àkùrọ̀ bóyá a lè rí yangan jẹ. Ẹ sì já lọ gbé gbọ̀ǹkà padà wá kó wá rèé bá wa ṣẹ́gun.
Balógun, Balógun, òkè tá a kọ̀ tá a láàgùn mọ́ òun lẹ́lẹ́ kí n padà kí n máa wá ṣe jálánkà tó lórí ẹ̀ kiri lọ. Ibi tẹ́mi ọkùnrin rọ̀gbọ̀dọ̀ ti sọ pé dàárọ̀ ń yẹ padà ṣẹ̀ka lẹ́ńbẹ̀. Ẹ rántí o, ẹ̀yin lẹ pé burúkutu, ẹ̀yin lẹ pé burúkutu, ẹ̀yin lẹ ní ká yẹra fún gbọ̀ǹká, kí gbọ̀ǹká òórìn jìnnà. Lóòótọ́ gbọ̀ǹká ní jagun tí ń ṣẹ́gun fún wa, ìpè torí ẹ̀yìn làárò ká wo ọjọ́ iwájú nígbà táwa àgbààgbà ó kọjá lọ tán. Ìpè bí gbọ̀ǹká bá ń jagun lọ fún wa tó ń ṣẹ́gun, ó lè ṣeéṣe kó máa padà wá tẹ ìlú lójú báṣubàṣu. Àwọn èèyàn tọlọ́run kó lé wa lọ́wọ́. Bóun lẹni ká méjì ká sọ dàrú lé ogun, ká rò ní nǹkan ìjà, kò dẹni tí eré ogun tí ṣẹ́gun wálé rèé o. Ibo láti ìdè kò burú o, ajẹ́pẹ̀yìn náà ni ẹnu tẹ́ ẹ fi sọ pé adé ògún mọ́ náà lẹ tún fẹ́ sọ pé adégún padà. Ẹ pé birikoto, ẹ pé birikoto, ibi tẹ́ ẹ bá rò sí ẹ lọ rè bá gbọ̀ǹká, àmọ́ kì í ṣèmi ọkùnrin ni mo padà lọ rè pé.
Kábíyèsí.
Ayọ̀lá, èmi mo ní kó o wojú mi. Èmi eégún burúkú ẹbí tákùlì lẹ́yìn Adéyẹyè ọmọba, èmi mo ní. Ó má bínú àyà mi.
Adéyẹyè fún ilé òjè wo dákun ọmọ lọ, ìyá mi ò sì gbọdọ̀ bọ́ ń bí.
Ó dáa, kí ni ìyá rẹ pé mo ṣe fún ọ? Kí lẹ̀ṣẹ̀ tí mo ṣe ìyá rẹ?
Tí ẹ dúró náà. Torí kí la ṣe ń fọkùnrin?
Torí tá a ṣe ń fọkùnrin. Ẹ ó jẹ́ ń gbọ́.
Torí iyì, torí dàsákì ọmọọba tí ń bẹ lára rẹ ló ṣe wù mí lọ́kùnrin láti fẹ́ ọ. Ṣùgbọ́n nísìnyí tí ò sì ti dànsákì kankan mọ́ lára rẹ, Adéyẹyè dákun bóòdè wa mọ̀ lọ́lé ẹ̀.
Báwo? Mi ò mọ̀ pé ohun tó ń sọ ni ń. Ṣó orí èmi Adéyẹyè ọmọọba? Èsì wíníwíní ojú ogun, ọmọ agbógun lérí pàǹtẹ̀tẹ̀. Ọmọ ọba ni mí. Kò sí bó ti lè burú títí láyé. Dànsákì ò ní tán lára ọmọọba. Bẹ́ẹ̀ mo wí fún ọ.
Adéyẹyè, ọ̀ ṣàkíyèsí. Ṣé o mọ̀ pé nígbà tó bá ń bọ̀ láàyè lọ́dọ̀ mi, òun méye èrò tó máa ń wọ́ tẹ̀lé ẹ lẹ́yìn dé àyìn. Èrò mélòó lọ rí ń sìn? Ìyẹn túmọ̀ sí pé kò sí dànsákì kankan mọ́ lára rẹ̀, kò sí iyì kankan mọ́ lára rẹ̀. Orúkọ rẹ̀ wọ́n ti yí kúrò ní Adéyẹyè, ó ti yí sí Adéyẹyè. Dákun Adéyẹyè, bóde wọ́n mọ̀ lọ.
Wò ó, jẹ́ n wá sọ kinní kan fún ọ. Áwù, ìfẹ́ tèmi ní sí ọ, ìfẹ́ látọ̀dọ̀ Elédùmarè ni. Ah, ìfẹ́ gidi ni, ìfẹ́ bí oyin. Wò ó, láìpẹ́ láì jìnnà, gbogbo ohun tí ń rùn lẹ̀ yóò tán, yóò kèmí rẹ.
Adéyẹyè kò lè tán lẹ̀, kò lè tán. Adéyẹyè dákun bóde wọ́n mọ̀ lọ lé ẹ̀.
Inú mo ní.
Ìyá mi gbọ́dọ̀ bọ́ ń bí o.
Má ṣe bá wọn.
Jọ fi mí lẹ̀ òjé ń lè fẹ́.
Ah, èmi mọ̀ ní Adéyẹyè. Ah, èmi mọ̀ ní Adéyẹyè ọmọba Ayọ̀ọ́lá. Ah, èmi. Hey! Ah, èmi làbùkù kàn báyìí. Mi ò ní dànsákì mọ́.
Ń para mi. Wọ́n para mi ní.
Kẹ́ni.
Wọ́n para mi.
Adéyẹyè, mọ́mọ́ para rẹ̀. Ọkọ mi, àrẹ̀sẹ̀ àjèjì ọmọ òtútù la lọ.
Kárí ọlá ọmọ àlekò lóyìn, ọmọ kẹ̀kẹ́ tíjà 16 aráàlú ààbò, èmi ló dé.
Ìyá mi, ṣáà pé wọn ò gbìyànjú ni, wọ́n sì káramọ́gun ọ̀hún, wọ́n jọ́ fìlà májànà kú. Elédùà ni ò fún mi lẹ́rọ pa. Ẹ ò sì wá wo, mo ṣẹ́gun ọ̀hún tó, tí ìbá ṣe tẹ̀sùn mi tí ò gba náà, bàbá mi wá di gbogbo ẹ̀bí ọ̀hún lé lórí. Ẹ wò ó, para mi, ó para mi ni.
Adéyẹyè ọkọ mi, fọkàn rẹ balẹ̀. Ṣé ọ̀rọ̀ ìjà tí ó gbéni lọ́mọ yìí lẹ̀ ìṣe là tún sàn. Nbẹ́ mi mo mọ bí mo ṣe gbé kòkó bàbá rẹ̀ dé gbódù tó fi dẹni ẹbọra. Èmi Àjọkẹ́ ni. Fọkàn rẹ balẹ̀.
Ẹ wo ìyá mi, Adéyẹyè mi ti wá dadé yẹ̀yẹ́ ń gbòòrò, òun níyì mọ́.
Irọ́ ló pa. Adéyẹyè lórúkọ tí bàbá àtìyá rẹ̀ sọ. Sórí tẹ́rù bá kòkè tó kọlẹ̀, ó tún níbì kan àgbẹ̀kà. Ń bẹ́ mi ìyá rẹ ni ó jọba àlú yìí lójú mi ká lọ.
Adéyẹyè ló pè mí, ó ti dadé yẹ̀yẹ́ o.
Ẹ ṣe Adéyẹyè sójé.
Kábíyèsí o, kábíyèsí o, ẹ̀yin bẹ́ẹ̀ ṣe sọ ẹ̀ náà làá sì ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ Gbọ̀ǹká, gbogbo ìlú pátápátá ló ń dúpẹ́ lọ́wọ́ Gbọ̀ǹká o. Kábíyèsí o, tí Gbọ̀ǹká bá gẹṣin nù mí lónìí kò ní kọsẹ̀. Kábíyèsí, ẹ̀yin mo wá fẹ́ fi ẹ̀mí ìmoore hàn. Ilẹ̀ mi tí ó wà ní ìsàlẹ̀ odò lọ́wọ́, mo bu Gbọ̀ǹká kó kọ́lé sí, àmọ́ gbélé sódórí rẹ̀, ọwọ́ rẹ̀ ló kù sí o.
Bàbá olóyè, ẹ ṣeun o, mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi. Olódùmarè sì ní kọ́lé fún mi.
Olùkọ̀tún, àrà ló ń dá, àrà ò sì ní gbénú wa rà bíi ti ọ̀gẹ̀dẹ̀. Wá wo ilẹ̀ tó fún un, èmi gẹ́gẹ́ bí olùkòsí tilẹ̀ yìí, mo ṣetán láti gbé látilẹ̀ tí èdókè wọ́n kọ́, wọ́n sì tún bò lórí.
Láti kọ́ sórí rẹ̀.
Wọ́n kọ́.
Kábíyèsí o.
Ẹ ṣeun bàbá olóyè, mo dúpẹ́, àdúrà yín ọgbà o.
Àṣẹ.
Ẹ ṣeun, ìṣẹ̀ṣe ilẹ̀ yóò gbè yín o.
Àṣẹ.
Ẹ ṣeun o.
Ẹ ṣeun. Gbọ̀ǹkà. Ohun èmi náà kí n dá ọ lọ́lá, inú mi dùn. Okú ọmọ ní í ṣe, okú Àjàyí ogun. Èmi náà wà fún ọ ní ẹṣin tèmi náà fi ń jagun tí ń bẹ lágbàlá mi, n ó taari ẹ̀ sọ́dọ̀ rẹ̀ kó fi kẹ́sì tó fi ń jagun.
Ẹṣin mi di méjì lọ.
Nǹkan ẹni òdi méjì kí ló bí ni.
Ẹ ṣeun, mo dúpẹ́ o.
Bàbá Gbọ̀ǹkà, yóò dáa fún yín. A ní wá yín tì. Ṣé rí bẹ́ẹ̀ bá ti ń lọ ogun, ẹ mọ̀ jàjà ṣẹ́gun, ẹ sì mọ̀ jàjà ṣẹ́tẹ̀. Ṣé rí inú gbogbo àwa tá a jókòó yìí, èmi nínú mi dùn lónìí. Ẹni ìsáwò Ẹ̀hìn, ṣé rí ìjà tẹ́ lọ rè jà wọn, ìjà mi lẹ̀ ń jà, nítorí bí ò bá sí tiyín ni ọmọ mi ìbá ti bógun lọ.
ṣáwò.
Mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun òkun àwòyayọ ò ní gbé yín lọ́mọ lọ. Èmi náà ta yín lọ́rẹ kékeré kan. Ẹ gbà, ọ̀kẹ́ 15 ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀.
Ẹ rí gbogbo ìlú Àjùwà, olórí gbọ́ oore, orí olórí wú, olórí mọ rírì agbára, ó mọ rírì ẹ̀mí, ó mọ ohun tí Gbọ̀ǹká ṣe, ó fún lódìdí ọ̀kẹ́ 15. Olórí, ọ̀kẹ́ 15 ọ̀hún á dọ̀kẹ́ ọmọ.
Àṣẹ.
Ìkàlẹ̀ rẹ o.
Àṣẹ.
Ìhòòhò làgbàdo ń wọjà, ìgbà ọmọ ní mú bọ̀ wálé, ìgbà ọmọ ní odò ìka ọlọ́dẹ o.
Àṣẹ.
Ewé adó ṣoṣo kì í nìkan dó ọ lọ́wọ́ rẹ lẹ́yìn.
Àṣẹ.
Ó sì pẹ̀kánrin kése.
Àṣẹ.
Ojú ẹ̀ ò ní rí bí o. Ìlú Àjùwà, Mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé ẹ mú oore.
Kábíyèsí.
Gbogbo yín la ṣe lóore tẹ́ ẹ sì mọ iyì oore. Àpèyìnlé nìyẹn sì jẹ́ ìdáhùn ènìyàn. Ẹ fojú olóore gúnge. Ayọ̀ mi kún, inú mi dùn. Ìpẹ́ ní tó ṣe yín lóore, gbogbo wọn pátápátá lẹ fi móore hàn fún. Alẹ́ yín ọ̀dà o. Ẹ lálẹ́, ẹ sì ní lálẹ́ lẹ̀. Àì Gbọ̀ǹkà.
Bàbá.
Ọ̀kárẹ̀ láyé.
Ewé ó máa jẹ́ fún o, ilẹ̀ yóò sì san rè fún ọ. Ewúrẹ́ ilẹ̀ yóò san fún ọ, àgùntàn ilẹ̀ yóò san fún ọ, koríko ilẹ̀ yóò san fún ọ, erùpẹ̀ ilẹ̀ yóò san fún ọ, tìgìtọ̀pẹ̀ ilẹ̀ yóò san fún ọ. Wọ́n ní koríko dìde, èrúwà dìde, gbogbo àwọn aláṣekù ilẹ̀ pátápátá wọn máa tì ọ́ lẹ́yìn. Ẹ rí ẹ̀yin ìlú, bàgbàlagbà bá ń dàgbà tán, bọ́jọ́ ogbó bá ń dé, a máa rẹ iṣan ara. Bó bá ti ń rẹ iṣan ara, bẹ́ẹ̀ ni máa rẹ egungun. Bó bá ti rẹ egungun, á rẹ mùdùnmúdùn, á rẹ omi ara pẹ̀lú. Àgbárígbájọ gbogbo ẹ̀ padà, wọ́n á padà sọ́dọ̀ orí, á rẹ ọpọlọ. Bó bá rẹ ọpọlọ tán, là ń padà dọmọdé, ńlá lágbára kankan mọ́, ńlá wa yóò fi lè bọ́ sójú ìjà mọ́. Ẹ rí gẹ́gẹ́ bí èrò mi tí mò ń rò bọ̀, bá a bá ṣe ń lóore yẹ ká mórí, bá a bá ṣèyàn ní nǹkan àtàtà, ó yẹ ká lè ṣe nǹkan àtàtà fẹ́ni ọ̀hún padà. Ẹ̀yin ò rí wọ Gbọ̀ǹká, ìgbín kọ́lé, ó gbélé ẹ̀ràjò, alábàáhùn kọ́lé, ó gbélé ẹ̀ràjò, àtọ̀run àtilẹ̀ gbogbo wọn pátápátá ni wọ́n ń bẹ níṣẹ̀dá rẹ̀. Wọ́n mọ̀ pé orí ìrìn àjò ní ibùgbé rẹ̀ ń bẹ, ibùgbé rẹ̀ ló dé yìí kò sì ní hun ọ.
Ẹ ṣeun o bàbá àdúrà, ẹ ṣe mo dúpẹ́ o.
Èrò tèmi yàtọ̀ sí ti gbogbo yìí. Gbogbo ẹ̀dá tá a bá ṣe lóore pátápátá, tá a bá sanre fún wọn, kò léèwọ̀ nù. Inú dídùn Olódùmarè ni. Èmi náà ní nǹkan pàtàkì tí mo ṣe fún Gbọ̀ǹká.
Ọ̀dà báwo, ọ̀dà ọ̀dà.
Orí Gbọ̀ǹká oníwà ti wí, ẹlẹ́yìn ti sọ tiẹ̀, ṣùgbọ́n bó ṣe dùnnú èmi o, èmi Adélékè Adésínà ọkùnrin mẹ́ta. Bí bàbá bá rí ibi tí bàbá rè, bàgbàlagbà bá rí bàrà tán, tí mo lórí fọwọ́ tì sí ibi táwọn aṣíwájú fọwọ́ tì sí, tí mo padà rí bàrà. Ẹ̀rí Gbọ̀ǹká tí mò ń wò yìí, òun ní kẹjọ jọba nípò mi.
Kábíyèsí.
Kábíyèsí, tí n bá ní ṣì yín gbọ́, ẹni tí ẹ bá dàgbà tí ẹ lọ síbi tí àwọn bàbá bàbá wa rè, èyí ò tẹ bá wàjà, ká wá gbé adé ìlú tiwa, ká wá fi dé Gbọ̀ǹká lórí, àbí bẹ́ẹ̀ kọ́ kábíyèsí? Gbèsè ayé wo rèé?
Bẹ́ẹ̀ ni mo wí.
Bàbá, àṣírí yàn ní tú mmàjẹ mọ̀rọ̀ yìí, ọmọ àgbọ̀ ti kú yọ, ọmọ yọkọtọ níkun àjìfà ìjọ ní ti jẹ́fà ikùn ní òtó rogodo pẹ́lẹ́pẹ́ nínú àké ìkúyà mọ́ omi sá lójú, ọmọ agúnyán dúdú fàlejò dúdú, ọmọ agúnyán pupa fàlejò pupa lórí ẹni pupa. Bàbá o, orí ọdẹ rẹ ò ní dìwọ́lẹ̀. Àìṣe ni mí, ń ọmọ ohun ẹranko ìdàgbàjọrọ ni mí, ń ọmọ ohun ẹfọ̀n àdàgbà ṣe mọ̀rọ̀ ni mí, ń ò mọ̀jú láwèrò ọbẹ̀ ẹyẹ ọba. Ìpín ayé mi ọ̀tọ̀ọ̀tọ̀, ìwọ ọ̀run ni mo bá dàgbà. Àwọn olùkọ́rọ̀ fẹ́ àwọn ni wọ́n da gbogbo sí létí, èmi àmọ́ nǹkan kan.
Gbọ̀ǹká, àtàrí ọ̀run, àtẹ̀kùlé onífọ̀dúnlẹ̀ Oòduà, àti kan tí wọ́n sẹ̀gẹ̀dẹ̀ tí wọ́n mọlé pọ̀, gbogbo wọn ní ń bẹ níṣẹ̀dá rẹ̀ o. Gbogbo wọn ni wọ́n ń bẹ níṣẹ̀dá rẹ̀, wọ́n sì ń tẹ̀lé ọ rìnrìn àjò. Aṣọ sányán ni wọ́n mú bóra o, ẹ̀wù àlárì ni wọ́n wọ̀, wọ́n wá wọṣọ kádàrá òun àyànmọ́. Kádàrá òun àyànmọ́ ló wá parapọ̀ sórí ìwọ Gbọ̀ǹká tó ní ìlú Àjùwà ni wọ́n ti lọ rèé jọba. Àfàìbá wọn yankin lọ rèé dádé owó, àfàìbá wọn yankin lọ rèé dádé ọrọ̀, àfàìbá wọn yankin lọ rèé dádé ègùn lẹ́mìí gbọrọgbọ. Ọ̀pọ̀lọpọ̀ ló gbàgbé pé ìkin làáyàn, orí làáyàn ká tó yankin. Wọ́n yankin wọn ò yan rí, ìwọ Gbọ̀ǹká yan rí o, ìkin wàá tẹ̀lé fún ọ lónìí.
Kábíyèsí o.
Kábíyèsí, ààrẹ ní Gbọ̀ǹká, èmi sì mo mú Gbọ̀ǹká délùú wa yìí. Kábíyèsí, èé ṣe ẹ má má rí tọ́rọ́ tán kẹ́ gbàgbé òní ni. Ẹ jẹ́ wo, ẹ jẹ́ ń béèrè nǹkan lọ́wọ́ yín kábíyèsí. Ṣé ṣó yín ní fi yín mú ni àbí tàwọn bàbá yín tó ti gbẹ́sẹ̀ lórí àpèrè yín ní fi yín mú? Tẹ̀fí náà rè láà máa fi jọba.
Balógun. Ayẹyẹ rí àṣẹ tí mo pa yìí kì í ṣe pé bóyá mo gbowó tàbí mo gba àbẹ̀tẹ́lẹ̀. N ò ṣáà mọ Gbọ̀ǹká rí, Ìwọ balógun, ìwọ ló mú Gbọ̀ǹká wọ̀lú wá. Ṣùgbọ́n èrò làárò ká tó lè kọ́lé tó ga bíi dodo, èrò làárò ká tó lè ṣánlẹ̀ tó kùn tó tayọ ọ̀run. Tí n bá wá kọjá lọ, n ò fẹ́ kí ìlú yìí ó bọ́ sọ́wọ́ ogun, n ò fẹ́ kí ẹnikẹ́ni tàbí ìlú kéréte kí wọ́n wá padà wá kó ìlú yìí lẹ́rú, nítorí pé ní ayé àwọn aṣíwájú àwọn baba ńlá baba tèmi, ogun kan kó wa lẹ́rú rí. Àjùwà ń borí ogun ni. Ìlú tá a tẹ̀dó sórí òkè ni wá tí ò gbọ́dọ̀ farasin títí láéláé. Báwo ni wọ́n ṣe wá kọjá lọ tá a wà farasin tàbí tí ìlú kan ń tẹ̀ wá rì mọ́lẹ̀? Èrò mi nìyí o. Mo fi rí i pé jagunjagun ni kó jọba lẹ́yìn mi, kì í ṣe pé mo gbowó tàbí mo gba àbẹ̀tẹ́lẹ̀, nítorí Gbọ̀ǹká ó lè fi wájú dígun, yóò sì lè fẹ̀yìn dí ogun, yóò sì tẹ ogun náà rè pátápátá.
Kábíyèsí.
Bàbá wa rí ọmọ kékeré ìlú Àjùwà, àgbàlagbà ìlú Àjùwà tó bá sọ pé gbogbo tí mo sọ lónìí ń ṣe lòun ó yípo lòun ó yí bíríkìtì, ipe àṣẹ náà ò ní ṣẹ, n ò ní gbó, n ò ní tọ́. Bí wọ́n bá ń dàgbà sá, wọ́n máa sílẹ̀ wọ̀lú. Bí wọ́n bá ti ń tẹ̀lẹ̀, ilẹ̀ ó máa gbóná mọ́ wọn lára ni o. Bí wọ́n bá ti ń mumi, omi á máa gbòdì níkùn wọn ni. Bí wọ́n bá jẹun ata, bí wọ́n bá ti ń ṣan wọn nílé, odò ni wọ́n ti máa lọ rí mumi. Ṣùgbọ́n bí ìlú Àjùwà bá tẹríba lábẹ́ àṣẹ yìí, tí wọ́n rò pé àtọmọdé àtàgbà ni mo jà fún lónìí, tí wọ́n mọ̀ pé ọjọ́ iwájú àwọn ni mo fi lé àwọn onílẹ̀ lọ́wọ́, wípé kí ìlú yìí má bàa jẹ́ ìlú tó rẹ̀yìn, á jẹ́ pé wọ́n ó gbó bólúgbógbó ti gbó, wọ́n ó gbó bólúgbògbò ti gbó, wọ́n ó gbó bí àgbà kan àgbà kan tó gbó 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 tó fi ọmọ owó ṣòǹdè sọ́run, ọmọ owó jẹjẹjẹjẹ títí ó jẹ́ kó òkínní òkínní jẹjẹjẹjẹ títí ó kò fún ọ́nrẹ́ èrò ẹṣin, èrò ẹṣin ọ̀hún jẹ ó yọ ọmọ alágbára ọ̀hún lọ́rùn. Á jẹ́ pé wọ́n á pẹ́ o, wọ́n á sì gbó ní rírí ṣe wọ́n á rí ṣe, ní rírí jẹ wọ́n á rí jẹ, ní rírí jẹ́ èèyàn ẹ̀ jẹ́ èèyàn o. Àṣẹ mi nìyí.
Bàbá àjàgàdẹ́gbẹ́lẹ́ lórí ìpọ̀ ẹrù ayé ni ó wúwo lọ́pọ̀lọpọ̀.
Kò sí tí ó yí padà ọba dìde.
Ará ìlàwẹ̀ ẹ̀rẹ̀po epo tí ẹrù ò má gbọ́dọ̀ fọ́. Ará ìlàwẹ̀ ẹ ti repo. Bàbá, ẹ dákun, ẹ gbà mí, ẹ gbà mí. Òwe àwọn bàbá mi kan, ó ní àkàsọ̀ faratilẹ̀ faratilé, gbanigbani là á gbà, ẹnìkan ìgbà kí ló ṣe. Ẹ dákun, ẹ mọ̀ jẹ́lu yìí ó bàjẹ́. Ṣé ẹ mọ̀ pé kò bàjẹ́ láyé Olúgbọ́n? Bẹ́ẹ̀ sì ni ò bàjẹ́ láyé Àrẹ̀ṣà, kò má bàjẹ́ láyé ọwọ́ àrògùn àgà. Ẹ mọ̀ jẹ́ alájú wálẹ̀ kílù yìí ó bàjẹ́. Bẹ́ẹ̀ náà ọmọ ọgbà tójò ti ń pagún èmi àti kábíyèsí pọ̀. Ó wá tó gbà tó yẹ kémi ó fẹ̀yìntì, kọ́mọ mi ó dórí pò bàbá rẹ̀. Kábíyèsí wá ní àjèjì lásán lásán, ọmọ ọ̀rọ̀ kíran ní ó gorí oyè. Ológun, ẹ gbà mí.
Bàbá, ọ̀rọ̀ nìyá mi sọ̀kalẹ̀ yìí o. Ẹ wò ó, bọ́rọ̀ ó ti ń ká mi lára tó tiyín lójú. Ẹ wò ó, tiyín lójú ń bẹ. Bí ìbá ṣe pé àìfinipé ní àìfèèyàn pé èèyàn, àwa lè múṣu dání kéwúrẹ́ máa wá họ jẹ, ká wá mẹ́wùrà dání kíjì mèrè máa wá rábàbà, ká wá pọ́njẹ dóúnjẹ ọ̀rọ̀ tán, ká wá gbóúnjẹ kalẹ̀ ká gílí tí wọ́n á máa wá ṣọwọ́. Bàbá, ládùúrú gbogbo bẹ́ẹ̀ ṣe ṣe fún ìlú ìtó, ládùúrú gbogbo bẹ́ẹ̀ ṣe jagun tẹ́ ẹ fojú winá, tẹ́ ẹ fẹ̀yìn gbọ́fà, tó bá wá jẹ́rú yín ni kábíyèsí wá ní ọba tọ́ sí, bí n bá faramọ́ ó tọ́ sí yín bàbá, àmọ́ kò wá lè jájọ́ òjì lásánlàsàn ni wọ́n wàá fi jọba lé yín lórí lẹ́ni tẹ́ ẹ mọ̀ tọ́pasẹ̀. Ẹ wá wò ó, tẹ́ ẹ bá lè ṣèrànlọ́wọ́ fún mi tí n bá dọ́rọ́pọ̀ bàbá mi, ẹ gbádùn mi o. Nítorí kẹ́ ẹ rántí wípé kò sóore tá a ṣe fún òòṣà tó gbé o, bá a bá gbà nígbín á gbà ń kanra wọn. Tẹ́ ẹ bá lè ràn mí lọ́wọ́ tí mo dórúkọ bàbá mi, ẹ gbádùn mi.
Olórí Àrẹ̀mọ, tí ọ̀rọ̀ bá di àgàdàǹgbá tán, a máa kan jẹ́jẹ́ mu jókòó.
Ó kàn mí lẹ ṣe wá tọ̀ mí wá òun. Inú mi náà sì dùn. Ẹ gbọ́rọ̀ mi, ọ̀rọ̀ tẹ́ ẹ wá sọ yìí, ṣé bẹ́ẹ̀ mi mo mú Gbọ̀ǹkà wá sílùú wa yìí tí mo ní Gbọ̀ǹkà rèé o, jagunjagun ni. Ẹ wá wò ó, ojúkó làbí ṣàwọlé mèsì òfò Oòduà o, ojúkóró lẹ́ẹ̀fì ṣe o. Níbi tá a wà yìí, ojú àánú ti fọ́ ti kà ló kù o. Ibi tá a wà yìí, ìdí rẹ̀ rèé o tí mo fi ní ẹ máa bọ̀ ní gbàgede ìlú. Ẹ̀yà sọ̀rọ̀ yìí bí bálejò bá wọnú ilé, wọn ó sọ pé mo ti lo òde. Èyí ni ẹ wá wò ó, ẹ̀yìn bá a ṣe ṣe rèé o.
Èmi ni kẹ́ni. Ẹ̀yìn ńgbà náà nǹkan ṣé orí jẹ́ kèmí ó sọ kinní kan fún ọ. Pátápátá báyìí láàfọ́jú, kùmọ̀kùmọ̀ là ń dẹ́tẹ̀, ojú àfọ̀fọ́ tán ìjà ní dálẹ̀. Bàbá á ṣe.
Olórí.
Mo láṣẹ.
Ìyá mi bá ti sọ.
Ṣíṣe ni.
Ẹ ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí bá a bá ti yọwọ́ òun kúrò tí Gbọ̀ǹkà òun ìtì ọ̀gẹ̀dẹ̀ ni kò tó ń ta lọ́dà bẹ́ẹ̀.
Tó ti yá ni.
Báyẹ̀ kọ́ ẹ̀yin ò rò níṣẹ́ ẹ̀yin yóò sì ọ̀sà gbọ́ dáadáa.
Ó yé mi. Ẹ ṣeun bàbá.
Ọjọ́ bá ń rí bí a ti wọ̀, ọjọ́ adágbére, ọ̀gànjọ́ àwọlé wá, ojúmọ́ bá tún mọ́, ọjọ́ àtúnjẹ jáde láwọ̀ tuntun. Ẹ̀yin tó nílẹ̀ yìí, gbogbo ẹ̀yin rúnmọlẹ̀ tó tẹ̀lé igbó, mo fẹ́ lọ rí rẹ̀ jù ká tún padà ojú ríra lówùrọ̀ ọ̀la.
Kábíyèsí. Kábíyèsí.
Adéyẹyè, Adéyẹyè, èmi lọ ń wá lásìkò yìí. Ó mọ̀ pé tó bá dé lásìkò yìí, ọba kì í fẹ́ rí ẹnikẹ́ni o. Ṣé ó sì kí ló dé?
Lóòótọ́ ni bá mi, ṣé bí ẹ̀yin àgbàlagbà náà máa ń pa pé ìtẹ́jì ẹni kì í rí ní tì. Mo ní kí n wá bẹ̀ yín ni kẹ́ ẹ dáríjì mi bá mi. Dáríjì mi, dáríjì mi. Mo wá fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ yín o, ẹ má bínú. Ṣé lóòótọ́ ẹ̀yin lẹ bí mi?
Adéyẹyè, ọ̀nà méjì ò sí tá à ń bá gọ̀pẹ́ bí ó ṣe ìgbà ajé àtẹ́lẹwọ́ àti kún ẹni. Èmi ń bàbá tó bí ọlọ́mọ bí ìyá rẹ̀ ṣe sọ.
Báàmì, bẹ́ẹ̀ náà mọ̀ pé àjàdíjú òun ló ń pàdá. Ẹ wá wò ó, mo ti ra aṣọ tuntun, mo fẹ́ tẹ́gùn ṣẹ́. Ẹ gbà mí láyé, jégùn mi ó jáde. Ń tún wà mí ṣe, ń tọmọlúwàbí mi ṣe. Láti sìn ín lọ bá mi, n ò ní dójú tì yín mọ́. Kò sógun kógun tẹ́ ẹ ràn mí lọ tí n ò ní jagun ṣẹ́tẹ̀ ẹ̀bẹ̀ o. Bá mi, ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
Ìwọ ní ìwọ ti lọ rí ra aṣọ tuntun, kò fẹ́ tún eégún ṣe. Ọba ṣe pé nítorí nìyí, èmi náà láwọ lókè àjà tí mo lè fi ṣèlú tuntun fún ọ. Bẹ́ẹ̀ ni mo ní kọ̀ǹgọ̀ tó lè fi lù. Àmọ́ ìwọ fún ara rẹ ó ti jó tí ó fi yẹ Ọwọ́ rẹ ló kù sí, nítorí pé bàbá aṣọ tuntun fẹ́ẹ́gùn tá a ṣe ìlú tuntun tí eégún tẹ̀rí gbẹ̀kú, ìwọ fún ara ẹni wá bó ti sọ fara ayé pé ẹ̀kú tuntun tó rà, aṣọ tuntun tó dá fẹ́ẹ́gún, kò lè lóore ojú òfin ní tì ọ́.
Bá mi, mo ti wá dàtúnbí, mo ṣèlérí bá mi, irú rẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́.
Ọ̀dà, torí pé kí ni ohun tí mo ti fẹnu mi sọ tí mo ní kí Gbọ̀ǹká kó máa jagun lọ, àmọ́ bó ti ròyìn náà, ọ̀dà, nígbà tó ti sọ pé o ti di ẹ̀dá tuntun, o ti ronú pìwàdà, ó kù sí ẹ lọ́wọ́, ó kù sí ẹ lọ́wọ́ bó ti ṣohun gbogbo tí ó fi yẹ, tí yóò fi dùn, tí ìdààmú ò sì ní. Ayé rẹ ọ̀dà.
Ẹ ṣé bàbá. Ẹ ṣeun.
Àrò lọ lọ́ọ̀rì sùn. Adéyẹyè, gbogbo ọ̀rọ̀ tí mo fẹ́ sọ pátápátá, wò mí, etí òye ni kò fi gbọ́ ọ. Bọ́ bá kọjú sí ọkọ ọ̀tá, bọ́ bá kẹ̀yìn sí ọkọ ìjàn lọ́fà, bọ́ bá kú wọ nìkan ṣoṣo, bọ́ bá kú wọ nìkan ṣoṣo, ìdírò ara rẹ pa.
Tó bá kì mí nìkan, kí n dèrò ara mi pa.
Èrò rẹ pa, ọkùnrin ṣe pẹ̀lú tiẹ̀ nù.
Ẹ ṣeun bá mi, ẹ ṣeun, ẹ ṣeun bá mi. Àsùnjí o.
Ìkà ò náání, ìkà ò bìkítà o. Ìkà ò kọ́ kó má bàjẹ́ o, ìkà ò kọ́ kó má dàrú o.
Tó bá kọwájú sí mi kí n ta, tó bá kẹ̀yìn sí mi kí n jọ̀ lọ́fà, tó bá wá kèmí nìkan kí n tẹ́wọ́ ara mi pa. Mo ti tẹ́wọ́ ara.